Ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé a kú déédé àsìkò yìí. Láti ìkànnì iléeṣẹ́ Kílárígbọ́ TV ni mo ti ń kàn sí yín. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ káàbọ̀ sí orí ètò Ẹnu Oníkàn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Ẹnu Oníkàn náà la ti ń gbọ́ pọ̀n. Àlejò pàtàkì ni mo mú wá fún yín lórí ètò lénìí, ṣùgbọ́n kí n tó tú aṣọ wò lójú eégún, mò ń bọ̀ ná.
Ẹni bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́. Ọ̀rẹ́ mi, má gba ìsàn láàyè o. Báìsàn bá gbé ẹ sọ́lẹ̀ tó lọ sí gbàrà lọ sí gbòòrò tó jẹ́ wípé the same ni. Ilé iṣẹ́ kan ń bẹ tí mo mọ̀ tó fi tewétegbò ṣọmọ aráyé lóore.
Ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́, ẹ káàbọ̀ padà sí orí ètò Ẹnu Oníkàn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àlejò pàtàkì ni mo mú wá fún yín lénìí. Dókítà ni wọ́n, èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n, pàápàá jùlọ àwọn ni ẹni àkọ́kọ́ ní ilẹ̀ wa ní Nàìjíríà ń bí báyìí tí wọ́n gbé àpéjọpọ̀ oògùn àbáláyé tí wọ́n ṣe bíi titi òyìnbó jáde, tí ó ń wo oríṣiríṣi àìsàn káàkiri ní orílẹ̀-èdè yìí títí dé òkè òkun. Ẹ ti máa gbọ́ nípa Yemkem International. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Olórí àti olùdarí iléeṣẹ́ yìí, àwọn ni wọ́n wà pẹ̀lú mi ní orí ìkàlẹ̀ lẹ́nìí báyìí, Dr. Akíntúndé Ayẹni. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣé gan.
Mo mọ̀ pé inú gbogbo àwọn aráalé dùn láti rí yín torí pé Yemkem, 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 gbogbo wa náà láti máa ń gbọ́ nípa ẹ̀ lóríṣiríṣi, lórí rédíò ní, lórí tẹlifíṣàn ní, káàkiri láti máa ń gbọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mọ̀ yín bó ṣe mọ àwọn oògùn yín ni wọ́n mọ ẹ̀yin gangan fúnra yín tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe kí yín káàbọ̀, ìbéèrè mi àkọ́kọ́ sí yín òun ni pé kò ń ṣe bí ìbéèrè náà, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa, ta ni Dr. Akíntúndé gangan gangan, gbogbo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, àwọn iléèwé tẹ́ lọ, ọmọ bíbí ìlú bo ni yín?
Ẹ ṣé gan. Akíntúndé Ìṣọ̀lá ọmọ Ayẹni. Mo jẹ́ ọmọ bíbí ìlú Oyè Èkìtì. Oyè Èkìtì ni ìlú bàbá mi. Ìyá tó bí mi lọ́mọ, ọmọ ìlú Ìlúpéjú Èkìtì ni. Ṣùgbọ́n àwọn méjèèjì, Ìbàdàn ni wọ́n settle sí. Daddy mi ṣàwo lọ sílẹ̀ Ìjẹ̀bú in the early 40s. In the early 50s, daddy mi wá settle down sí Ìbàdàn. Ibẹ̀ ló ti ń ṣiṣẹ́ ìṣègùn ìbílẹ̀ kó tó di pọ́n fẹ́ ìyá mi, kó tó di pọ́n bí mi. And Ìbàdàn náà láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé ìwé àkọ́kọ́ bẹ̀rẹ̀ tá ń pè ní primary school. So gbà tó yá, a tún lọ sí secondary school náà. Ilé primary school tí mo lọ n'Ìbàdàn ní St. Patrick Primary School. So ibẹ̀ ni mo ti jáde primary school. Later, a tún wá lọ sí Adelagun Memorial Grammar School ní Odinjo ní ìlú Ìbàdàn. From there, a tún wá lọ sí Federal School of Fisheries, that is ní Maiduguri, kó tó di pé a ṣẹ̀ wá settle down láti máa ṣiṣẹ́ ìṣègùn ìbílẹ̀. Although láti kékeré, ẹ mọ̀ pé àti kékeré ni ẹkùn ti máa ń kọ́ ọmọ ẹ̀ bọ́n ṣe ń ṣọdẹ. Tẹ́kùn bá bímọ nínú igbó, láti kékeré báyìí ló ti máa kọ́ bọ́n ṣe ń ṣọdẹ, bọ́n ṣe ń gungi, bọ́n ṣe ń pẹran. So gẹ́gẹ́ bí iṣẹ́ ìṣègùn tí à ń ṣe yìí, ó ti wà nínú ìran over 500 years. Because bàbá tó bí bàbá tèmi, òun náà ń pè ní Òrímẹ́kùnlúyì. Òrùmẹ́kùnlúyì yẹn ni appellation ẹ̀. Ayẹni gangan, Ifájúlárun lórúkọ ẹ̀. Ifájúlárun Ayẹni lórúkọ bàbá tó bí bàbá mi. But bí n pé ọdẹ ni, ọdẹ gidi, ọdẹ tó yẹ pé kò ń nígbà tó yá kì í fìbọn pẹran. So ó máa dẹkùn lóru. Tó bá ti dẹkùn lóru, á lọ sínú igbó, á pa ẹran jọ, á tún yíra padà, á dé èèyàn. Á wá pe gbogbo ìyàwó àtọmọ. Ìyàwó mẹ́jọ ló ní, ó dẹ̀ bímọ rẹpẹtẹ. Á wá dà wọ́n sínú igbó, á ní kó máa lọ kó ẹran wá sílé. So torí pé ó máa ń dẹkùn lóru pẹran náà ṣe ń pè ní Òrùmẹ́kùnlúyì. That is the meaning, Òrùmẹ́kùnlúyì.
Ẹ̀yin ará ilé, ṣe bá wa kálọ.
So ó ní bàbá tó bàbá mi. But nínú gbogbo ọmọ tó bí, bọ́n ṣe pọ̀ tó, ọmọ tó bí a máa lọ bí more than 60, right? And lára àwọn ọmọkùnrin tó bí náà, tá a bá wò wọ́n, máa lọ bí about 30 of them.
But among all the children, bàbá mi nìkan ló ya iṣẹ́ ìṣègùn fún. Ṣùgbọ́n àwọn àgbà àtijọ́, kó tó di pé wọ́n máa ní kẹ́nìkan máa ṣiṣẹ́ tó kan tó, wọ́n á ti rí àmì lára ẹ̀. So daddy mi ló ń ṣiṣẹ́ yẹn. So iṣẹ́ ìṣègùn yìí ti wà nínú ìran for many many years. Nígbà tí bàbá tèmi náà tún bí mi, bàbá mi dàda ni. Láti kékeré láti ń bá bàbá mi lọ nǹkan lórí ọlọ, láti ń bá jó oògùn, láti bá. But nǹkan kan tó máa ń interest mi jù nígbà tá a wà ní kékeré ni pé kò sí ojúmọ́ kan láyè tán ni wàá ra nǹkan fún bàbá mi, bí kan gbàṣọ wá fún, bí kan ra tẹlifíṣàn àkọ́kọ́ tí bàbá mi máa kọ́kọ́ ní, customer ló ra fún.
Ní àwọn tó ti ṣe ìtọ́jú
Bẹ́ẹ̀ ni, black and white KDK fan kékeré, customer ló rà wá fún, because ṣé tí daddy mi máa ń ṣe jù nígbà yẹn níṣẹ́ àgàn obìnrin tó bá ń wojú Ọlọ́run. My father is so special, so specialized lórí gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ń bá lọ sí UCH nìbàdàn In the early 50s, 60s, in the early 60s, tó ń bá lọ sí, most of àwọn obìnrin tó ń bá lọ sí UCH in the early 70s as well, tó ń bá lọ fún problem pé kán lè ní oyún, tó wọn bá ti róyún ní, wọ́n máa ń refer àwọn láti UCH wá sọ́dọ̀ daddy mi nídìí kan, because my father is very good.
Nìbàdàn.
Ilé àkọ́kọ́ tí bàbá mi máa kọ́kọ́ nípa láyé nìbàdàn, medical doctor ló fún un, torí pé ìyàwó ẹ̀ ti wá oyún for many years. Wọ́n ti lọ Germany, wọ́n ti lọ UK, wọ́n ti lọ US.
Lẹ́ni tó tún jẹ́ dókítà fúnra wọn.
Bẹ́ẹ̀ ni. So it got to a stage, wọ́n ní kán lọ, bóyá kán lọ adopt. Ìgbà yẹn IVF ò tí ì sí, kò tí ì sáyé IVF. Wọ́n ní bóyá kán lọ adopt ọmọ. Matron tó ń ṣiṣẹ́ lọ́dà medical doctor yẹn ló ní kó lọ bá bàbá Èkìtì, which is my father. Bàbá mi ló wá ṣe oògùn fún ìyàwó ẹ̀. Láàrin 3 months, ó dẹ̀ lóyún, ó dẹ̀ bímọ. So òun ṣe pé problem tí mo rí pa ní Nàìjíríà ni pé kò sí documentation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà àtijọ́ lọ́lọ́run fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye nípa ọ̀pọ̀lọpọ̀ ìwòsàn yẹn, pé ayé àtijọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣiṣẹ́ ìṣègùn ìbílẹ̀, wọ́n believe wípé wọ́n wà very occultic. Wọ́n believe pé oògùn ìkà ni wọ́n máa ń ṣe, not looking at the good side. The bad side of traditional medicine làwọn èèyàn ń wò láyé àtijọ́. The good side, wọn ò sábà wò ó, torí pé àwọn bàbá yẹn ò kàwé. Yóò pẹ́ oníṣègùn ìbílẹ̀ tí ò kàwé, ojú kan náà wọ́n ní ẹnìkan ló parí ládó, wọ́n ní gbogbo adó ló parí. Kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, oògùn kan náà ń ṣe. Because of that, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wọn yẹn, àwọn oògùn ìwòsàn ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ti gbé lọ sọ́run, because kò sí documentation. Ohun táwọn Chinese tó fi jù wá lọ nìyẹn. Tẹ́ bá wo àwọn China lénìí, wọ́n ti document ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn wọn as far back as 3-4 thousand years. Kò yé ní sí. Documentation of traditional medicine ní China is over 4,000 years. Ó wà ní archive wọn. Before the birth of the Jesus Christ, BC, before the birth of the Jesus Christ làwọn Chinese náà ti document traditional medicine wọn, and that is the reason why today táwọn Chinese ṣe wà ahead of any country in the world nípa ìṣègùn ìbílẹ̀. Ìyẹn làwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò ṣe yorùbá sí. Mo ti sọ láìmọye ìgbà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwòsàn lóríṣiríṣi. Nígbà tá a wà ní kékeré làwọn bàbá ti wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn náà ti wòsàn. Mo ti rí èèyàn tó jẹ́ pé gbogbo ara ẹ̀ so ní kókó. Mo ti rí èèyàn tó jẹ́ pé láti orí ẹ̀ désàlẹ̀ báyìí, kókó ni. Wọ́n gbé dé hospital, wọ́n reject ẹ̀. Wọ́n dẹ̀ gbé wá bá daddy mi. Daddy mi dẹ̀, ó dẹ̀ tọ́jú ẹ̀. Gbogbo kinní tó so jáde lára ẹ̀, gbogbo kókó tó wà lára ẹ̀ yẹn, ó dẹ̀ wọlé padà. That is the power of the traditional medicine. Although téèyàn bá wo ìṣègùn ìbílẹ̀, the practice of traditional medicine, ó máa wà difficult láti quantify scientifically, but it is real. I've seen a case of a child tó ń gbé lọ sí hospital nìbàdàn, UCH yẹn náà ni. Ọmọ yẹn fẹ́ yọ ike, right? Ńgbà tó fẹ́ máa yọ ike yẹn, wọ́n dẹ̀ dé hospital, wọn ni wọ́n máa ṣe operation fún ni, and possibility pé kán ṣe operation yẹn fún kó má kú, wọ́n ní 50-50 ni. Àti ibẹ̀ náà ti advice ẹ̀ pé kán lọ rí bàbá Èkìtì. Even ńgbà tó ń gbé dọ́dọ̀ daddy mi, bàbá mi lóun ò mọ oògùn ẹ̀. That is another different pẹ̀lú àwọn tó ṣiṣẹ́ ṣègùn nísìn. Àwọn àgbà àtijọ́, tó bá gbéṣẹ́ kan lọ bá wọn, wá láwọn ò mọ̀ ń pa ẹ̀, but ẹni tó mọ̀ ń pa ẹ̀, wọ́n á lọ pè é. Bàbá mi wá ní kán lọ pè ẹnìkan wá. Ẹni yẹn dẹ̀ dé, ó dẹ̀ wò ah, wọ́n ní bàbá Èkìtì, ó ní ìkélé eléyìí o.
Ó dẹ̀ sọ fún ìyá ọmọ yẹn, ó sọ nǹkan tó máa lọ wá, wọ́n dẹ̀ get ẹ̀, wọ́n ṣe everything. Oògùn ọ̀hún fọmọ yẹn lóògùn ìlú gángan, ìlú gángan náà ṣe oògùn yẹn sí. Wọ́n dẹ̀ gbé fún ìyá ọmọ yẹn. Wọ́n ní tọ́mọ yẹn bá ti jí láàárọ̀, wọ́n lílù yẹn ni kó máa gbé fọmọ yẹn, kó máa lù káàkiri. Kò gbọ́dọ̀ gbalu yẹn lọ́wọ́ ẹ̀ o, ọ̀ǹtí tọ́mọ yẹn bá lù tó bá tẹ́ lọ́rùn, á dá padà. Pé tó bá ti dijọ́ keje, àtìlù àtọmọ yẹn kọ́ mú padà. Nígbà tó máa dijọ́ keje, ike tó ti yọ lẹ́yìn ọmọ yẹn, ó dẹ̀ ra wọlé, and that was the end. So those are the powers in the traditional medicine. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn àrùn tá à ń sọ yìí, ókè wọ́n ní cancer, àwọn bàbá wa ń pè ní àìsàn jẹjẹrẹ. Ohun tó lè mú àwọn bàbá tán, ohun tó lè mú àwọn àgbà àtijọ́ tó ń pè nǹkan ní jẹjẹrẹ, automatically wọ́n gbá research oògùn ẹ̀ ní but torí kò sí àkọsílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n yẹn wọ́n ti kú mọ́ wọn nínú. So kò sí. Ah, there was a case of ọmọ kan wà nílùú wa, ó ti pẹ́ o, I'm talking about bí over 40 something or 50 years ago. Ọmọ yìí, ọmọ 13 years ni, ó wá lóyún, so kò lè dá ọmọ yẹn bí. Wọ́n wá gbé dé hospital yìí, pọ́n máa ṣe operation fún ni. Bí yẹn ṣe kígbe nìyẹn. Wọ́n ṣe gbé kúrò níbẹ̀ nìyẹn, lọ́wọ́ gbé bá wọ́n dẹ̀ gbé wá bá àwọn oníṣègùn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí fún ọmọ yẹn lóògùn, eléyìí tó máa máa wẹ̀, eléyìí tó máa máa mu, right? Ńgbà tó tó àsìkò fún ọmọ yẹn láti bí ọmọ, àpòlé ọmọ yẹn, I mean, ibi tọ́mọ yẹn máa gbà jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ̀ títí títí tí ọmọ yẹn, ọmọ 13 years, ó dẹ̀ bí ọmọ yẹn. Ńgbà tó bí ọmọ yẹn tán, gbogbo kí ni yẹn dẹ̀ tó padà bọ̀ sípò. You understand? So there are a lot of cases like that tó yẹ pé wọ́n á náà fẹ́ ṣe operation fún obìnrin tó fẹ́ bímọ, bóyá ọmọ yẹn dùbò sí nínú ọmọ mi, máa ń dùbò sínú obìnrin, ọmọ mi àdórí, ọmọ mi wà tó yẹ pé ẹsẹ̀ ló máa mú wá sọmi sí yìí. Wọ́n á dẹ̀ bá ọmọ yẹn sọ̀rọ̀, ọmọ yẹn á dẹ̀ yí padà, á dẹ̀ mú orí wá bó ṣe yẹ kó ṣe. So those things like that. But ṣe mọ̀, torí pé kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí, kò sí àkọsílẹ̀. Ọmọ mi dẹ̀ wà tó yẹ pé ó lè rí ìwé jí gbé nínú ilé wọn, alóhùn náà ti ń ṣèṣègùn, kó dẹ̀ rí bẹ́ẹ̀, because ọ̀dọ̀ bàbá tèmi lèmi ti kọ́kọ́ mọ̀ yìí pé ìṣègùn ìbílẹ̀ ó ní ẹ̀kọ́. You understand? Ó ní ẹ̀kọ́. The theory pé aríwé oògùn gbé báyìí à ń kà is 30%. 70% of the practice of traditional medicine is practical. Practical ni pé n tó kà nínú ìwé yìí, báwo tó bá rí nǹkan tí wọ́n fi ń ṣe, ṣó dá mọ̀? Because àwọn àgbà àtijọ́ tí wọ́n fẹ́ kọ́ra wọn lóògùn, ó lè jẹ́ oríṣi nǹkan méje náà fi ń ṣe oògùn yẹn. Wọ́n á mú ewé báyìí, wọ́n á mú lọ sí díẹ̀, ewé ní kó lọ mú ewé báyìí ní ewé àti déwé yẹn mọ̀. But today we all go to the market. Ọjà tá ti lọ ń ra àwọn èròjà tó fi ń ṣe oògùn yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mélòó gan ló dá mọ̀? Identification of plants, shrubs and leaves, èèyàn mélòó ni? Even up to the university level, tẹ́ bá rọ́mọ mi, ẹ mọ̀ pé we have a lot of students in Nigeria today in our universities that read botany and botany, ẹlòmíràn dey plant science. Ẹ máa rọ́mọ tó read the botany mi, ẹ̀yin ẹ kéwé, ẹ kó ewé dà sílẹ̀ lẹ́ báyìí, ẹni kó máa dárúkọ wọn, kò mọ̀. That's a problem. Ọmọ mi wà tó yẹ pé plant and science ló read. Ẹ̀yin ẹ kó àwọn egbò oríṣiríṣi kalẹ̀ ẹni, because a lot of them, they come to my factory for industrial attachment, and it's so bad nígbà tó yẹ pé ẹ bá kù sí egbò tẹ́ máa kó kalẹ̀, èmi ò sí ẹ̀ mọ́. You understand me? Wọn ò dá mọ̀. So ọmọ tí ò déwé mọ̀, tí ò dégbò mọ̀, tó dẹ̀ jáde nínú university as a botany student, as a student of plant and science, ọmọ tó rí di gbogbo àwọn nǹkan báwọn yẹn tí ò dá mọ̀. You see, we still have a lot of things to do in traditional medicine. The practicability of traditional medicine òun ni identification of plant and shrubs, pé okay, mo kọ́ ẹ lóògùn yìí, oògùn yìí o, oògùn tójú bá ń dùn yàn ni, right? Ó dẹ̀ ní àwọn èròjà oríṣi nǹkan 10 nínú. Mo dẹ̀ kọ́ ẹ, ó dẹ̀ lọ, ó wá dọ́jà, wá ní o fẹ́ ra èpo ahùn, wọ́n wá gbé èpo àwọ̀ palẹ́ ẹ lọ́wọ́. Tó bá ti fi ṣoògùn, kò ní ṣe é. Sọmí sì yìí, ó dọ́jà ní ìsinyìí, ó ló fẹ́ ra ewé mi eṣú, wọ́n wá gbé ewé tẹ̀tẹ̀, wọ́n gbélé ẹ lọ́wọ́, wàá lọ ṣe, because ó dá mọ̀. Tó bá fi ṣoògùn yẹn, kò ní jẹ́. You understand? But àwọn àgbà àtijọ́, gbogbo kíní wọ̀nyẹn ni wọ́n ń kọ́ra wọn. Òun ló jẹ́ kí oògùn wọ̀nyẹn kó real. So ọmọ tó bá bí sí inú ilé tó ti ń ṣe irú iṣẹ́ wọ̀nyẹn, irú àǹfààní ọgbọ́n táwa kọ́ nìyẹn, because wọ́n bí wa sínú ẹ̀ ni, àjẹbí ni, wọ́n bí wa sínú ẹ̀, kì í ṣe pé àsáwọ̀. Ìyẹn tó wá lọ bẹ́ẹ̀. Even bọ́n ṣe ń ṣe oògùn yìí, did you even know it? Because Oògùn ṣíṣe, ó tún ní ẹ̀kọ́ on the other side, because ẹ̀ tá a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní wọ̀nyí ni ò fi bẹ́ẹ̀ sí documentation náà lẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀
You understand? Ó dẹ̀ máa ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ pé iná ìṣègùn ìbílẹ̀, traditional medicine practice, kò lọ bó ṣe yẹ kó lọ because there is no support from the federal government. You understand? In terms of, tẹ́ bá wò nísìnyí, how many botanical garden mélòó la ní Nàìjíríà? Bóyá ẹyọkan ẹyọkan yẹn gan, bóyá ló ṣe function. But tẹ́ bá wo àwọn other part of Africa like Ghana tó wà níbẹ̀ yẹn, they have a botanical garden. Tẹ́ bá lọ sí Egypt, they have a botanical garden. That most of the African countries tó ń yí Nàìjíríà ká, àwọn African countries kan wà tó yẹ pé, ah, it's so bad tẹ́ pé ẹ máa dé àwọn ìlú míì within African continent, ẹ máa rí botanical garden wọn, ẹ máa rí bí wọ́n ṣe gbé iṣẹ́ ìṣègùn yẹn to the highest level. You understand?
Ìyẹn já sí pé eléyìí jẹ́ ìkan lára àwọn ìdojúkọ tí ẹ̀ ń dojúkọ.
Yes. Tí mo fi pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì wa kan ṣiṣẹ́ lé lórí.
A máa padà sí orí ìyẹn.